Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbàdàn máyà máyà mo ṣe kára wájú lẹ́nu. Ìbàdàn ló wọ̀ ìlú Ọ̀tẹ̀yìn, ìlú bíi kúlẹ̀, ìlú òkú ọmọlá. Olóde ọgbọ́kẹ́rẹ́ níwájú ọlọ́ọ̀tún. Tẹ̀lé ọmọ agbẹ́sẹ̀sẹ̀ mọ́mọ́ táwọn ọmọ bóyá yàtọ̀ yàtọ̀. Àdìgún tó bá kú kọ́ ọmọ kan náà mi. Ọmọ gbẹ́dìdì bàbá gbé inú ṣe ọṣẹ Ìjẹ̀bú òun náà ó bẹ̀ máa sọ Àyùbá mi lọ́wọ́lọ́wọ́. Ọmọ ìyàwó àná ìrè. Ọba èmi láyé mi o. Èmi láyé mi o. Ìwọ nìkan nìkan, èmi àti wọ́n. Àsọ̀wọ́n èmi àti wọ́n. Ìjọba ká tán délẹ̀, àgbàrá lọ́rùn. Ìwọ láyé ẹ̀, èmi àti wọ́n. Àjọba tá tán délẹ̀ o, pàṣẹ wọn dá o. Kò tọ́jú aláyélúwà o, àtòsùn bàtà yìí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.